Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Àìkú, ọjọ́ 18 oṣù karùn-ún ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni tí a ṣẹ̀dá fún ète kan. Àkọ́sórí wa la rí nínú ìwé Àìsáyà orí 46 ẹsẹ̀ 11. Láti ìlà oòrùn wá ni mo ti pe ẹyẹ ajẹran wá, láti ọ̀nà jíjìn réré ọkùnrin kan tí yóò mú ète mi ṣẹ. Ohun tí mo ti sọ, òun ni èmi yóò mú ṣẹ; èyí tí mo ti gbèrò, òun ni èmi yóò ṣe. Àìsáyà orí 46 ẹsẹ̀ 11. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Éfésù orí 1, a ó bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 9 títí dé ẹsẹ̀ 12. Ẹni tí ó ti sọ ohun ìjìnlẹ̀ ìfẹ́ rẹ̀ di mímọ̀ fún wa, gẹ́gẹ́ bí ìdùnnú rẹ̀ èyí tí ó ti pinnu nínú rẹ̀, fún iṣẹ́ ìríjú ti kíkún àkókò náà, kí ó lè kó ohun gbogbo jọ nínú Kristi, ìbá ṣe èyí tí ń bẹ nínú àwọn ọ̀run tàbí èyí tí ń bẹ lé ayé àti nínú rẹ̀. Nínú ẹni tí a fi wá ṣe ìní rẹ̀ pẹ̀lú, àwa tí a ti yàn tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ìpinnu ẹni tí ń ṣiṣẹ́ ohun gbogbo gẹ́gẹ́ bí ìmọ̀ ìfẹ́ rẹ̀. Ẹsẹ̀ 12, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Kí àwa kí ó lè jẹ́ fún ìyìn ògo rẹ̀, àwa tí a ti ní ìrètí ṣáájú nínú Kristi. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Bí ọmọkùnrin kan tí àwọn òbí rẹ̀ rán ní iṣẹ́ tó ṣe pàtàkì bá dúró láti kópa nínú bọ́ọ̀lù gbígbá lójú ọ̀nà, báwo ni o ṣe rò pé inú àwọn òbí rẹ̀ yóò rí nígbà tí wọ́n bá mọ ìwà òmùgọ̀ tí ó hù? Èyí farajọ ohun tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn máa ń ṣe nípa iṣẹ́ tí Ọlọ́run rán wọn ní ayé. Ọlọ́run ti rán gbogbo ènìyàn lórílẹ̀ ayé láti ṣe iṣẹ́ pàtàkì kan, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn máa ń pa iṣẹ́ Ọlọ́run tì sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n á sì bẹ̀rẹ̀ sí í ṣe ohun tí wọ́n fẹ́ ṣe. Kí a tó bí ọ, Ọlọ́run ti pèsè iṣẹ́ kan fún ọ láti ṣe lórí ayé. Gbogbo ènìyàn tí Ọlọ́run dá ní ète pàtàkì kan, bí a ti rí nínú ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 10, àti pé Ọlọ́run ní ètò àgbáyé kan nínú èyí tí ètò pàtàkì rẹ̀ fún ayé rẹ̀ wà. Nínú ìwé Gàlátíà orí 1 ẹsẹ̀ 13 sí ẹsẹ̀ 16, Pọ́ọ̀lù sọ pé Ọlọ́run ti yà á sọ́tọ̀ fún ara rẹ̀ láti inú ìyá rẹ̀. Nígbà tí ó ti di òpin ayé rẹ̀, ó sọ pé, mo ti ja ìjà rere, mo ti parí ipa ọ̀nà mi, mo sì ti pa ìgbàgbọ́ mọ́. Bí a ti rí nínú ìwé Tímótì kejì orí 4 ẹsẹ̀ 7. Jòhánù onítẹ̀bọmi mọ̀ pé Ọlọ́run rán òun ṣáájú Jésù láti kéde ìròyìn dídé rẹ̀ fún àwọn ará Ísírẹ́lì, bí a ti rí nínú ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 29 títí dé ẹsẹ̀ 36. Nígbà tí Jésù wá sọ́dọ̀ rẹ̀, ó sọ pé, wò ó, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tí ó mú gbogbo ẹ̀ṣẹ̀ ayé lọ. Bí a ti rí nínú ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 29. Nítorí pé ó ṣe iṣẹ́ rẹ̀ dáadáa, Jésù jẹ́rìí nípa rẹ̀ pé nínú gbogbo àwọn tí a bí nínú obìnrin, kò tíì sí ẹnìkan Tó ga ju Jòhánù Onítẹ̀bọmi lọ, bí a ti rí àkọsílẹ̀ náà nínú ìwé Matthew orí 11 ẹsẹ̀ 11. Kí ni ẹ̀rí Ọlọ́run nípa rẹ yóò jẹ́? O ní iṣẹ́ pàtàkì kan lórí ilẹ̀ ayé. O kò gbọdọ̀ jẹ́ kí ohunkóhun dá ọ dúró láti jẹ́ kí iṣẹ́ náà wá sí ìmúṣẹ. Pinnu láti má jẹ́ kí ohunkóhun dá ọ dúró láti di ẹni tí Ọlọ́run ti yàn ọ́ láti dì. Nígbà tí ó jẹ́ ohun tó wúni lórí fún ẹnìkan láti mọ ètò Ọlọ́run fún ayé rẹ̀, ó tún ṣe pàtàkì fún ẹni náà láti parí ètò Ọlọ́run ní ọ̀nà tí Ọlọ́run fẹ́. Fún àpẹẹrẹ, a yan Mósè láti gba àwọn ọmọ Ísírẹ́lì kúrò ní Íjíbítì, ṣùgbọ́n ó kọ́kọ́ gbìyànjú láti ṣe é ní ọ̀nà tirẹ̀, ó sì fẹ́ gba ẹ̀mí rẹ̀. Ọlọ́run ní láti mú un la ọ̀nà àtúnṣe kọjá tó padà fi sí ipa ọ̀nà tó tọ́, bí a ti rí nínú ìwé Ẹ́sọ́dù orí 2 ẹsẹ̀ 11 sí ẹsẹ̀ 15. Olùfẹ́, Ọlọ́run ní ètò pàtàkì kan fún ayé rẹ. Ó sì tún ní àwòrán ètò tí o gbọ́dọ̀ tẹ̀lé láti parí rẹ̀. Èyí ni ìdí tí o kò fi gbọ́dọ̀ máa súnmọ́ láti ní àjọṣe tó gúnrégé pẹ̀lú Ọlọ́run. Àjọṣe rẹ pẹ̀lú rẹ̀ yóò sọ bí o bá máa tẹ̀lé Ọlọ́run láti parí ètò rẹ̀ fún ayé rẹ tàbí rárá. Mo gbàdúrà pé ohunkóhun kò ní mú ọ yẹsẹ̀ kúrò láti parí ètò Ọlọ́run fún ìgbésí ayé rẹ ní orúkọ Jésù. Àmín. Kókó ìṣe lórí ẹ̀kọ́ yìí: bẹ̀rẹ̀ kí o sì tẹ̀síwájú nínú níní ìbáṣepọ̀ tó gúnrégé pẹ̀lú Ọlọ́run kí ó bá lè mú ète rẹ̀ fún ayé rẹ ṣẹ. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ní láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Ẹ́sírà orí 1 títí dé orí 4 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin a ó ṣiṣẹ́, a ó ṣiṣẹ́. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.